Àánú tí mo ṣe fẹ́ gba ibùjókòó mi lọ́wọ́ mi tí kì bá ṣe ọpẹ́lọpẹ́ Elédùmarè, àti wípé ọkọ mi jẹ́ nìkan tí ṣé kìí sọ wípé kò fẹ́ kí ilé òun dàrú ni, torí pé ó padà rẹ ìfẹ́. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́rọ̀ yìí. Arábìnrin kan ló ní pé kí n bóun sọ̀rọ̀ yìí síta wípé ọpẹ́lọpẹ́ Ọlọ́run ọba, ibùjókòó òun fẹ́ kú lọ́wọ́ òun. Ó ní ládùúgbò àwọn òun rí ọmọ kan, ọkùnrin ní ojú tó boys, bọ̀ tó ń jù lọ dáadáa, bójú tó boys. Ó wá ní ó ní problem pẹ̀lú ibi tó ń gbé, wọ́n lé wọn kúrò bẹ́ẹ̀, ọ̀pọ̀ tó ń gbé bẹ́ẹ̀. Òun náà squat lọ́dọ̀ èèyàn ní ẹni tó wá squat lọ́dọ̀ èèyàn ìyẹn ti wá kúrò nílé, ó wá kúrò nìkan nínú ilé yẹn. Ẹni tó wá ní wá sọ kó kúrò bẹ́ẹ̀ yẹn, kó kúrò bẹ́ẹ̀, kò wá rí bẹ́ẹ̀ kúrò bẹ́ẹ̀. Òun ṣáà pàdé pàdé ọmọ bo ní ẹ́. Wọ́n wá rí pé ọmọ ìlú òun ni, ọmọ ìlú mi ní ẹ̀kẹ́ tẹ̀lé òun jẹ́ kí wọ́n kí ló ṣe é, òun tó fẹ́ gbé kinní kan. Bàbá kan tó wá ń dá gbé bẹ̀, ẹ jẹ́ kó mi máa sọ̀dọ̀ yìí. Ó ní ṣe máa dúró fún, máa dúró fún, máa dúró fún, ọmọ ìlú mi ni máa dúró fún. Àǹtí ṣeun, mo dúró fún ọmọ yìí, ó ń gbọ́dọ̀ ọ̀bùdá yìí. Iṣẹ́ wo ló ń ṣe? Òun ò ní ṣe bá sọ fọ́kọ mi. Ọmọ yìí mo rí o, ọmọ ìlú mi ni o. Mo dẹ̀ rò pé bó ṣe ń ṣe yìí, bóyá tí bá bá rí iṣẹ́ kinní kan, bí mo ṣe mú ọmọ yìí láàbúrò nìyẹn. Ọmọ ìwádìí àbúrò mi tó kẹ́ gbẹ̀dẹ̀ pé àbúrò mọ́mì lágbájá, àwọn mi gan mọ̀, ọ̀dọ̀ mi ló ti máa jẹun àárọ̀, ọ̀dọ̀ mi ló ti máa jẹun alẹ́, torí máa ń lọ síbi, máa lọ ṣọ́ọ̀bù, ṣọ́ọ̀bù mi ò jìnnà sílé o, torí àwọn ọmọ mi tó lọ sí school. So mi ò ṣiṣẹ́ mọ́, ṣọ́ọ̀bù ni mo ṣí pẹ̀lú ẹ̀pọ̀ ọkọ mi. So mo máa ń lọ ṣọ́ọ̀bù láàárọ̀, má tán bá gbọ́ àwọn lọ sí school báyìí, ṣọ́ọ̀bù ni màá lọ. Báyìí ti close báyìí, táwọn bá ti di school dẹ̀, táwọn tí wọ́n ti so homework wọn tó ṣe ògbẹ́ báyìí, òun lọ lé nìyẹn kó lọ dáná. Ó ní sọ báwọn ṣe ń ṣe nìyẹn. Òun ní problem pẹ̀lú ọkọ òun, ọkọ òun náà ní pẹ̀lú òun. Ọkọ àti ìyàwó ò lè má jà o, bọ̀ kì í ṣe pé bí á jà tó go far. Ó ní àti ṣeun, ó ní iṣẹ́ ìmọ̀ pọ́nmọ yìí, mo mú gẹ́gẹ́ bíi pé àbúrò mi gangan ni. Mo dẹ̀ gbà bẹ́ẹ̀. Ó wá dọjọ́ kan, ọmọ ẹ̀gbọ́n mi wá kí mi nílé. Ọmọ ẹ̀gbọ́n mi tó wá kí mi nílé yẹn, obìnrin ni. Ọmọ ẹ̀gbọ́n mi yẹn ṣe tó ṣe dé, bọ̀bọ́ yìí náà ó wà nílé child ni. Òní àwọ̀ máa enjoy náà rẹ̀ o, ọmọ máa keep company rẹ̀. Èmi ti rò pé ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n, torí ọmọ ẹ̀gbọ́n mi kò lè ju bí ọmọ 18 years lọ. Ó ṣe JAMB ẹ̀tọ́ náà fẹ́ àwọn admission fún ni. Òkè kó wá, ó dẹ̀ wá sọ́dọ̀ mi. Ọmọ 18 years going to 19. Bọ̀bọ́ yìí ó ti wà bí 22. Tí báyìí ṣe tí wò 23 gan. So mi ò, èmi kan tí mò ń sọ̀rọ̀ gan, I'm 35. Àǹtí ṣeun, mo bá lọ síbi iṣẹ́ tèmi, mo lọ ṣọ́ọ̀bù tèmi pé kó bá ọmọ yẹn fi bá mi ṣiṣẹ́ ilé, èèyàn máa keep company ẹ̀. Mo jẹ́ bá tèmi lọ. Gbà tí mo dé ni ọmọ ẹ̀gbọ́n mi wá sọ fún mi pé ẹ àǹtí lẹ́ni yìí, ẹ kìdí kan, kí ló ṣe ẹ́? Ó ní ẹ lágbájá kan, ó fẹ́ rape òun, ó fẹ́ rape ẹ̀kẹ́. Ah, Samson fẹ́ rape ẹ̀, wọ́rọ̀ oṣù wo ló ń sọ yẹn? Ó fẹ́ rape ẹ̀. Ní kí n lè bá wípé àbúrò ẹ ni o, ó ṣe máa ṣe nǹkan báyìí fún bá gbé fóònù, mo bá pè, ó ti express call mi, ló bá ní hello, ó ní hello. Mo ní Samson, níbo ló wà? Ó lóun wà nílé. Ẹ̀ ṣáájú ó ti gba lé o, ní help tèmi àti tọkọ mi, ó ti gba lé. Ó ti gba lé, àrí bí i room self kan nítòsí bẹ̀, so ó ti gbà. Òun wà nílé. Mo ní wá rí mi ní ìsìn ní kíákíá, mo wà nílé. Ó ní òkè, bá cut phone. Ó dé, máa tó dé, ó máa tó dé, mo dáná tán, mo ṣe oúnjẹ tí ẹ̀gbọ́n mo bá gbé sẹ́gbẹ̀ẹ́ kan pé tó bá ti dé, kémi kan bá wípé ó ṣe máa ṣe nǹkan bẹ́ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀gbọ́n mi. Irú nonsense wo ni? Ṣé rape pàtó wà láìkẹ́ tó fẹ́ toast ẹ̀, wàá jẹ́ toast ẹ̀, wọ́n ní rape, torí pé ìyẹn ó fa sọ yẹn gan o, ó fa gbogbo aṣọ ẹ̀, ó fẹ́ fi tí ó bá alájọṣepọ̀ gidi gan. Ẹni pé tí mo ṣe lọ báyìí ló ṣe harass òun, bó wàá fọkàn lọ́yàn, ẹ stop, ẹ stop, ẹ stop, ìdí èsì ó kàn fẹ́ sùn léwu lórúkọ báwọn alájọṣepọ̀. So èmi ní pé má ti máa sọ fún pé nǹkan tó ṣe yẹn kò dáa, kó máa wà. Bá pọkọ mi, bá pè padà, ẹ ló Samson, sórí ẹ pé ṣá. Mo ní kó ẹ má sọ pé orí mi ò pé mọ́ o, ẹ má pé orí mi ò pé. Ah, nítorí kí ni? Mi ò wá, mi ò lè wá, mo busy, o ò lè wá. Kí n sọ pé sórí ẹ pé ṣá, ṣé òní wá gbóúnjẹ bí ẹsẹ̀ sílẹ̀? Nǹkan tí mi tẹ̀fẹ́ tún sọ fún nìyẹn, torí mi ò tẹ̀ sí ìpọ́rọ̀ yìí ó lágbára tó bó ṣe mú yẹn. Bá jẹ́ wọn tèmi, Gbàtọ́ ọkọ mi dé, máa sọ ọkọ mi pé Samson ṣe nǹkan báyìí. Ok, mo kọ́kọ́ mi pé Samson ṣe nǹkan báyìí, ó dẹ̀ bí mi nínú ọ̀hún kí sáà máa ṣe ọ̀kọ́ táwọn bá dé. Gbàtọ́ dé, máa sọ fún wọn ní àrùn nonsense wo ni wọ́n wá pè Samson, wọ́n pè lórí fóònù Samson, ní ó gbé kọ́ wọn wá, mo fẹ́ rí ẹ. Ok, òun bọ̀. Gbà tó dé, mo ní Samson, mo gbẹ tí mo pè kí ló tó fi wá bẹ̀ kíní kan, ó lóun ò lè wá o, èdè kọ́ ẹ̀ tí kò máa wá sóúnjẹ ọmọ kékeré ni ó mọ kíní kan ló fi wọ́n fi sọ́kọ́ ọmọ ọlọ́mọ lájọṣepọ̀. Ó ní kíni ṣó ń bá a sùn ni ṣó ẹ kíní kan gbà kan. Samson èmi ó ní kí ọkọ kí ló tó kí ló kó come over you, Samson? Ó ní nothing come over me. Ah, ó dẹ̀ máa fún mi lóhùn, wọ́n máa kí fún mi. Irú èwo nìyẹn? Àti ṣeun bọ́mọ yìí ṣe sọ̀rọ̀ báyìí, mo wá dákẹ́, mi sọ anything torí ọkọ mi ní kí n má sọ nǹkan kan. Bọ́mọ yìí ṣe lọ nìyẹn. Ọkọ mi ní pé kò sí wàhálà ń bẹ, ó dàbọ̀, ó dẹ̀ lọ bọ́ta. Àti ṣeun láàrin oṣù kan pé bẹ̀rẹ̀ sí ń gbọ́ rúmọ̀ ní kó sọ pé òun ń bẹ́ mi sùn, òun á fẹ́ bọ́mọ ẹ̀gbọ́n mi sùn, èmi wá sọ wípé èmi wọ́n fi wá ń jealous, òun bá mi sùn. Èmi àti ibo síbo nìyẹn ti wá. N bá sọ fọ́kọ mi, àsọkọ mi náà ti gbọ́. Ọkọ mi ní òun gbọ́ bóun kò gbọ́rọ̀ yẹn yamayama pé òun pé ó kíní kan ẹ gbọ́ ọ̀rọ̀ yẹn yamayama kẹ̀, ẹ gbọ́ yamayama kẹ̀. Wọ́n ní ẹ pé adó sọ fóun bíi àwọn onígà tó pẹ́ máa ń béèrè nǹkan lọ́wọ́ òun pé ọmọ yẹn ó sọ kíní kan, ẹ máa wọ́ṣọ ọmọ yẹn pẹ̀lú ìyàwó yín o, ọmọ yẹn sọ nǹkan báyìí. Mo ní ẹ èmi bí mo ṣe pè nìyẹn, ẹ ló Samson, wọ́n ní ó sọ pé òun bá mi lájọṣepọ̀ lójú oorun àbójú àlà. Ó ní ẹ wò ó, ẹ̀mẹ́ka tún nǹkan tájọ bo, ẹ̀mẹ́ka ṣe kíní kan. Àti ṣeun ọmọ yẹn má tún takò mí, ó tún takò mí báyìí wípé òun bẹ̀ mí lájọṣepọ̀. Débi pé ọkọ mi láti pè mí pé ó jọ ṣọ́ọ̀ pé kò sí kan láàrin àtọmọ yìí. Mo lé mi àtọmọ wo, èmi àtọmọ wo, èmi àti Samson nǹkan láàrin wa. Mo ń bọ̀, part two ń bọ̀.